To Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Say make I go. Please, if you are enjoying it, please let me see your hands together. Please let me see your hands up, abeg. Oya fún ẹ látẹ̀wọ́, abeg, mọ́nà class for. Oya, kó tó lọ. Oya, let's go there. Ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn bá mi lálejò, wọ́n ti ṣèyí sí, kì í jẹyán, kì í jẹrẹsì, àfọmọ́lá dúdú. Ọmọ Ìbàdàn.
Yeah, this is PK Force, Obesere, and Playboy.
Ọmọ ìbàdàn wọlé, àwọn ọmọ ọlọ́pàá wọlé. Ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn kí ni sọ? Ọmọ Ìbàdàn bá mi lálejò, wọ́n ti ṣèyí sí, kì í jẹyán, kì í jẹrẹsì, àfọmọ́lá dúdú. Ọmọ Ìbàdàn kí ni sọ? Ìbàdàn kan, ọmọ ìlú kan, ìlú olówó, ìlú ọlọ́lá, ìlú ọlọ́lá, ìlú olókìkí. Everywhere we go, blessing follow go. Anywhere we dey, people must to go. Anything we do, blessing follow.
DJ.
Thank you. Oya, one love. God bless you all.
Because of Obesere, because of Obesere birthday, it's a surprise night. It's a surprise night, very, very surprise. You cannot see them. See them coming in, please. See surprise people. See surprise package, please. Look at them coming in because of Obesere birthday. Yes, driving Okada. Driving. Hello, hello. Driving power bike. Yes, very much. Yes, it's a surprise. Very surprised. Very surprised night. Very, very surprised night. Yes. Look at them. Yes. Because of Agbaki Bubagua. Very surprised. Surprise. Uh-huh. Surprise. Look at them. It's not for you people, you see them. Surprise night. Yes. First time in history. It's very, very. But boys, you can see them take picture.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.